Pamela, you know you are too young to watch this kind of movie.
What? Auntie, I'm matured now. I know everything about adult movies.
Really? Interesting. Now tell me, what do you know about adult movies?
Auntie, don't worry, don't worry.
You know what I'm going to do? I will ask your mom to ban you from watching all these movies, and I mean it.
Auntie, auntie, please.
That is what I'm going to do.
Auntie, please, ma. Please, ma. Let jẹ́ n parí fíìmù yìí, ẹ jọ̀ọ́ ma.
Okay.
Ah, ah. Tèmi dùn. Tèmi dùn. Huh? Uncle, kí ni nǹkan tí ẹ̀yin ṣe ń ṣe mẹ́ẹ̀? Shouldn't you be in bed by now?
Yes, ma.
Yes, ma. Àbí? Ìwọ náà dẹ̀ mọ̀ mi o. You know me very well wípé tó máa ṣe holiday tó wà, gbogbo nǹkan tó ń ṣe yìí ò lè máa ṣe. Ṣé bó mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, ma. Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kó sáré parí ilé, wọ́n máa tó ṣe tán, ma.
Kí n jẹ́ kó parí ẹ̀. Àbí? Tèmi dùn. Tèmi dùn. Ṣé kò ń ṣe pé ó yẹ kí ìwọ náà máa sùn by now? Orí laptop yìí náà ló wà.
Sister mi, ìgbára òun ló sọ pé à ń bọ̀ra. Ẹ jẹ́ kí n fi ọmọ ìkẹrẹ ara mi kì í fi ṣiṣẹ́. Tí n bá dàgbà tán, mo lè má láǹfààní láti ṣe gbogbo eléyìí mọ́.
What are you saying? Eh? Ó tó láyé iṣẹ́, ó tó dé láyé sinmi. Eh? Iṣẹ́ bí mi náà ń ṣiṣẹ́ and I have been in service way long before you started work. Eh? Ṣebí leave ni mo wà ló jẹ́ kí n débi báyìí pé kí wọ́n á sinmi. Wọ́n ní pé tí wọ́n bá fẹ́ fún wọn ní leave wá ní rárá. O sì ní àwọn other matter tó fẹ́ attend sí. What is it? Fúnra ẹ̀ ń sinmi arábìnrin yìí, what is wrong with you?
Sister, just give me 40 minutes, I'll be done.
40 minutes.
Yeah.
You mean you're still going to be here for the next 40 minutes? Hey, uncle, ìwọ. Dìde, dìde, dìde. Dìde, dìde, dìde.
Mommy.
Go and sleep, my friend. Wọlé lọ fún mi, kó lọ sùn.
Party girls, don't get hurt, can't feel anything. When will I learn?
Pick up your phone now.
I push it down.
Sister mi, ẹ̀wẹ̀ má dún níra ní lóhùn jàre, kò ní nǹkan kan tó wà important láti sọ.
This Ah! Oh God.
Oníranù ni. Oh! Ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni. Oh! Now I understand clearly. You are actually interested in work than relationships, àbí? Anyway, bójú oníranù bí òjò oníranù, ó dárò làfẹ́mi àti ẹ̀. Ọlọ́run jí wa rẹ̀.
Sister mi.
Ah!
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan.
No, ẹ má sọ fún mi pé torí ọ̀rọ̀ obìnrin ni ẹ ṣe ń gbọ̀n báyìí. Lóòótọ́, àwa la ní kẹ́ lọ marry. Èmi gan wà lára àwọn tó ní kẹ́ lọ marry. Bọ́ kí n ṣe kẹ́ máa gbọ̀n, kẹ́ máa ṣe bí ewé jóbélé.
Gbẹ́nugbẹ́nu ṣe é sàn. Ta ló ń gbọ̀n lórí ọ̀rọ̀ obìnrin? Kí ló kún ẹ pẹ̀lú kọ́ tí mo make? Ṣé ìwé tó ń kà nìyẹn? Wo bí Ọlọ́run á jẹ́ kí n gbọ́ pé o ní carry over kankan. Nǹkan tójú ẹ̀ máa rí, nǹkan tó máa fojú ẹ̀ rí. Kí ni nǹkan tí wọ́n mọ̀ nípa relationship? Kí ni nǹkan tó mọ̀? Idiot. Má fèsì nǹkan tó ń kà.
Kí lèmi mọ̀ nípa relationship? So, tẹ́ bá gbọ́ pé mo ní boyfriend, ẹ máa máa pa mí nìyẹn. Mo double date gan. Tẹ́kẹ́ wá máa gba advice lọ́wọ́ wa nípa relationship. Mo mọ nǹkan tó wà láàárín ọkùnrin àti obìnrin gan ju ìwé mi lọ.
This is fantastic.
Thank you, sir.
Wow. This is just too much. No, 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 no. Fantastic.
Thank you, sir.
Let me tell you, Temido, as young as you are, tó o bá ń continue láti máa ṣiṣẹ́ báyìí, kò sí nǹkan kan méjì tínú mi ò fi ní máa dùn sí ẹ nílé iṣẹ́ yìí. Yes,
Sir, thank you, sir.
definitely. Ó yẹ kí èmi náà ṣe nǹkan tó máa múnú ẹ dùn. Ah, na, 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 na. Ó ṣe gan díẹ̀.
Thank you.
Àwọn bí àǹtí ńkọ́?
I've done everything, sir.
Ó ti ṣe tàwọn bí àǹtí.
I have done it, sir. Everything is. Let me give it to you.
Ah, P&T.
Yes, sir. I've done everything.
O tún ti ṣe yẹn náà.
Yes, sir.
You see, tá a bá sọ ọ́, wọ́n á ní bóyá nǹkan míì ni. Tọ́mọ bá ń ṣiṣẹ́ ẹ̀ bó ṣe yẹ kó ṣe, ọ̀nà ọ̀dà táwa náà ò fi ní ṣe nǹkan tó tọ́ fún un.
Thank you, sir.
You see? Iṣẹ́ ilé o ti ṣe. Ọmọ tó mọ àsìkò eré yàtọ̀ sí àsìkò iṣẹ́.
Thank you, sir.
Let me advise you. Keep on the good work. Kò yẹ ẹ̀sìn nílé iṣẹ́ tí a wà yìí, kò sí nǹkan tó fẹ́ tí ọwọ́ ẹ̀ ò ní tó.
Thank you, sir.
O get me? Má relent lórí nǹkan tó ń ṣe.
Yes, sir. All right, sir.
Ó mo promise ẹ ní nǹkan kan tó heavy. Ah, màá fún ẹ, ẹ̀rù á bà ẹ́.
Thank you, sir.
Wàá rí àyà já, á tẹ̀ lọ́wọ́, wàá gbégbá ọpẹ́.
Yes, sir.
Fantastic. Fantastic.
Thank you, sir.
Lanre, are you okay? Hey, láàárọ̀ kùtùkùtù, wo bó ṣe ń sùn nínú ọ́fíìsì. Hey, ṣé girlfriend ẹ wá kí ẹ ni? Because mi ò mọ reason tó fi máa sùn nírú time báyìí, àbí o ṣe midnight call ni? No, tẹ́ sọ fún mi, tọ́gà bá dé ń sìn, tó bá bá ẹ ní bó ṣe ń sùn yẹn, kí ló fẹ́ sọ fún wọn? Oníranù òṣì.
Oh, kò lè yé ẹ, you can't understand.
Kò ní lè yé mi.
Ah, àǹtí, ẹ mà ṣe tí mo ti dé bí sìn ó tó 30 minutes. Ah, mo fẹ́ rí yín, mo fẹ́ rí yín. Wọn láwọn ń bọ̀, àṣọ ń bọ̀ wọn, àṣọ náà fi sùn báyìí. Wọ́n sùn ní o, fọ́tò wọn ló kórè. Ẹwò wọn ní ẹwọ ẹnu ọpẹ́, ẹwò ẹgbọ́n yìí, Facebook ní straight, ẹwò. Ẹwọ ní lọ́fíìsì.
Hey, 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 excuse me.
Facebook ẹnu.
Hey! Ta ni ẹnu? Kí ló ń ṣe inú ọ́fíìsì yìí? It seems there's something wrong with you, àbí? Kí ni nǹkan tó wá ṣe ń bí báyìí?
Ẹ lè gbọ́n gbà tí mo wà, mo sọ fún yín lẹ́ẹ̀kan, gbọ́n ẹ̀ tó gbé ni mo wá fún driver test kí n máa wà yín.
Mo wá ṣe driving test. Mental test ló yẹ kó lọ ṣe. Before I open my eyes, mo fẹ́ kó kúrò ní ọ́fíìsì. Now get out! I say get out!
Interview nǹkan mi tí ì ṣe interview. Ẹ bá ti sùn dáadáa, sùn dáadáa, tó fi bá ti dá, mo wà ń ta.
Imagine, o draft tó sọ pé òun fẹ́ ṣe driver. Báwo ló fẹ́ ga tó mọ́tò?
Kí ló ṣe? Kí ló ṣe tó ń pariwo lé lórí? O tún wá ń pè ní draft, wo tí ò bá wà careful, ṣó ráyè tó jókòó sí ló sì máa padà wá jókòó sí.
Thank you. Yes.
Mo ti ṣe tán pẹ̀lú ẹ̀, mo lè ti ṣe ìwọ̀nba tí mo lè ṣe ń bẹ̀. So kí ni nǹkan tó kù tó fẹ́ kí n ṣe nù ẹ̀?
Sórí gbogbo nǹkan tó kù nínú fáìlì tá a fẹ́ ṣe, àwọn tó yẹ kán ṣe ni, bọ̀ wọn ò ráyè rárá, gbogbo ayé wọn báyìí oorun náà fi ń sùn.
You mean Lanre? This is serious. Sleeping on duty. Girl.
Ẹ wo, ẹ má fèsì nǹkan tó yẹ kẹ́ ṣe. Láàrin sleeping.
Ìwọ ló mọ̀ níranù.
Ah, hi, ladies. Ṣé wà okay?
Hello, ṣé wà?
Mo wà okay. Larry. Anyways, ọ̀gá ní kọ́ra àwọn ṣó ti gbọ́.
Ah.
Lest I forget. Kí ni gbogbo shit tó máa ń dánwò pẹ̀lú mi náà? No, just tell me. Kí ni gbogbo bullshit tó máa ń dánwò pẹ̀lú mi? Wọ́n máa pè mí ní 10 ní alẹ́, 11, at times wọ́n máa pè mí ní 12 a.m. Ṣé o ò ní ṣe náà? O ò ní any reasonable things tó fẹ́ ṣe, tó fẹ́ fi láyé ẹ̀ ṣe? Now, listen. Let me get this straight to you. The very last time tó bá tún pè mí bẹ́ẹ̀ yẹn, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Nonsense.
Oh, so àwọn nǹkan tó sọ pé kò lè yé mi lélẹ̀. No, kò lè yé mi. Kò sí bó ṣe fẹ́ yé mi. So gbogbo nǹkan tó máa fi náà tẹ̀ ṣe lélẹ̀, wọ́n máa pè ní lẹ́nu ní 10 p.m., 11 p.m., 12 p.m. Kí ló dé? Ṣé o ní nǹkan tó fẹ́ fi láìfẹ́ ṣe ni? Oh, Láre, ayé ẹ ti wọ́. No, ayé ẹ ti wọ́. So o ní nǹkan tó fẹ́ fi láìfẹ́ ṣe mọ́. Ẹ kò tẹ̀ tó wá ní courage. O ní courage láti bóbìnrin sọ̀rọ̀. So tó bá fún ẹ ní any proposal láti lọ defend sí, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ẹ́ bọ̀bọ́ yóò máa ní life rárá rárá o. Hey, ó ga o. Wọ́n máa pẹ́lẹ́ lẹ́ni o ní nǹkan tó fẹ́ fi láìpẹ́ ṣe, wọ́n máa pẹ́lẹ́ lẹ́ni o.
What is this? Ta Wọ́n drop ẹlẹ́ sórí table mi. Lára, jọ̀wọ́ wá rí mi lọ́fíìsì nísìnyí. Please, please, I beg you. Thank you.
Báwo ni? Ó pè mí.
Lára, mo péjọ. Mo mọ ìwọ ní ọ́fíìsì tí mo rí ní lórí table mi and I'm surprised. Àwọn òfin sílẹ̀ kí tó lọ.
Ta ló wá lè gbé síbẹ̀?
I don't know. Torí ẹ̀ náà mo ṣe pẹ́ náà.
Mi mọ bó ṣe débẹ̀ o.
Ẹ bóyá kí kó lọ sọ fọ́gà ńgbà yẹn, àbí?
Wọ́n padà síbí. Ibo ló ń lọ? Fẹ́ lọ sọ fọ́gà. Ṣé kò jẹ́ káwọn nǹkan tó wà ń bẹ̀?
Èmi? Mo lè ṣe, mo lè fọkàn o at all.
Open it.
I can't.
You can't. Okay, I'll help you. Oh, wristwatch. Oh, lovely. Oh, wristwatch yìí ni. Ṣó like ẹ ni?
Greetings card.
Happy birthday in advance. Ṣó ná? Ìjọ́ òní birthday ẹ náà?
July 1st, ni. Next week.
July 1st?
Yeah.
Really? Ha.
Yeah.
We gan wish kò jẹ́ pé July 1st ní birthday mi, kájọ wa máa ṣe papọ̀. And moreover, ṣé ẹni tó gbèrú package wá sí báyìí tó tún fi green card sí jẹ́ pé happy birthday in advance ló wà ń bẹ̀, ẹni yẹn mú ẹ dáadáa, ó ní láti jẹ́ pé ó mú ẹ dáadáa. Kásì mi kálájọ wà lọ́fíìsì, mi ò mọ mi mọ́jọ́ birthday ẹ̀. Wo, jẹ́ ká tẹ̀ orúkọ tó wà ń bẹ̀ náà ká lè fi mọ ọ̀yàn tó ṣàtẹ̀ gbé wá.
Okay.
Kò kọ orúkọ sí. Wo problem títí tí ẹ ní ẹ jàre. Eléyìí ti dàjẹ́ mọ́nu tí ẹ nìyẹn. Àbí birthday gift ni. Jẹ́ ń bẹ̀ wí páàkì ẹ̀.
I'm still surprised anyway.
Kò yẹ káwọn kan báyìí máa yà ẹ́ lẹ́nu jàre. Ara àwọn nǹkan tá a máa ń sọ fún ẹ náà nìyẹn. Ó sọ pé mi mọ bí ó ṣe torí èmi kọ́ ni mo mi mọ. Wo, mi padà sí ọ́fíìsì mi.
Okay then.
A máa ríra later.
Thank you.
Bye.
Thanks, man.
Take care.
I think this is the high time I talk about this, because can you think disturb me? I don't know. And mo ti wá wò pé ta ni mo bá sọ.
Guy, talk to me, I'm here, I'm listening.
I know, I know. Mo mọ̀ pé wọn náà the right source me. You're the only friend I can actually talk to. Because mo mọ̀ pé ọ̀rọ̀ yìí tí n bá sọ fún ẹ, wà lè help me, wà fún mi lá advice, wà tọ́ mi sọ́nà.
So,
You'll be able to help me around this.
Mr. Larry, stop parabolating. Go straight to the point.
All right, this is the point. I'm in love with a girl.
Wow. Ah, that's the lover boy.
Thank you. Thank you.
Congratulations.
Thank you.
So, bro, who's the lucky girl?
Ah, that's it. Because, see, this lady, she's so beautiful.
Wow.
She's intelligent and she's hardworking.
Sounds like a poem in a love story.
Yeah. Ọmọ tó ṣe fi yangàn.
So, yeah, now, Mumbo.
The problem I'm having is talking to her. Because irú ọmọbìnrin tó ní àwọn qualities yìí, I don't know how to go around it. Like, it is not easy for me.
Ash, you're in love with a girl, and you're finding it so difficult to talk to her. Guy, kí ló ń ṣe náà? Sorry, láyé sìn, ẹ́ wọn kì í dọ̀là àyàn mọ́. Má dọ́ mi, má fi lọ gbé mi náà. Listen, Robbie, you're a fine boy. You're intelligent. You have a good job. So, kò sóbìnrin tó máa kọnu sí tí ò ní jẹ́wọ́ fún ẹ. So what's the problem? Guy, listen, sorry, two things new. Tó o bá sọ̀rọ̀, ló sọ fún ẹ pé yes tàbí kò sọ pé no.
That's the thing.
Ayé ó parẹ́ mẹ́rin.
That's the thing. Because ọmọ yẹn ò gbọ́dọ̀ sọnù. Because I believe that tí n bá fẹ́ rí ọmọ yẹn, inú mi máa dùn dọjọ́ alẹ́.
Mo fẹ́ kí n máa bá a sọ̀rọ̀.
That's the point. That is where I am driving to.
All right, no problem. So, fún mi nọ́mbà ẹ̀.
Oh, this is
Kí n bá ẹ pé yín lọ okay o, hello sexy girl, ọ̀rẹ́ mi láìkẹ́ o, and that's all.
Tèmídùn.
Tẹ̀mẹ́dùn. Ẹ jẹ́ ń gbé street kan náà kan yẹn.
Come on. Mo Tèmídùn now. Tèmídùn tájọ́ ń ṣiṣẹ́ ń bí báyìí.
Toughest why?
Yeah. I'm in love with her.
I just Àbíjá fìjà àbíjá fìjà kò tiẹ̀ dùn lẹ́nu ẹ̀ ọ̀dẹ́ ni ẹ̀ tèmi dùn. Ẹ̀kọ́ mo lò wá intelligent, mo reverse ẹ̀. Obi tó bá wà intelligent, ọmọ pé tèmi dùn yẹn kò ń ṣúra àwọn ọmọ tó yẹ kó bá kọ́ lédè sọ pé "I love you, I love you." No! Ṣúra àwọn ọmọ yẹn ń gbá lórí wọn gan. Ṣúra àwọn yẹn ní discipline, wọn láwọn policy gbèrè kan tó yẹ kọ́ lédè dabble into. Now let me tell you what to do. Ó simple gan. On your own, nínú ọkàn ẹ láyà ara ẹ, within you, lára sọ fún anybody, máa kó máa dá ṣe "I love you, I love you, I love you, I love you." Wọ́n ò bí ẹ̀dá kò sọ fún. Tó bá ṣe mistake, sọ fún. Awo ẹ látàyè wa máa gbọ́ lóhùn. Àwọn tí ò mẹ́rin wá ṣàánú ẹ̀. Ilé àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn máa fún wọn time ni o. Now what you do is this, listen, listen. Ṣòro lọ́kàn ara ẹ̀, wọ́n máa ṣe the guy is good. Títí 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 tó bá wá rí ẹ, tó bá wá like ẹ, tó appreciate ẹ, àwọn á pè é fún ara ẹ pé okay o, Lanre o, I love you.
Come on, stop that. Obìnrin ló máa bọ́kùnrin gbogbo.
Wọ́n sọ. Wo àwọn obìnrin sọ láyé sìn. Tó wà kó fẹ́ nǹkan tó dáa, wàá sùn wàá ṣe sínú ẹ̀ ni. Within you, I'm serious o. Àjàpàdé fún ẹ, obìnrin ìṣòro ẹ, tó yẹ fúnra ẹ̀ brain máa dánwò, máa lọ sọ fún mo lọ́wọ́ ẹ, máa wẹ̀ ọ́, tó yẹ. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ojú mi máa dẹ̀ wò wú.
Oh, Ṣẹ́gun. Títí wọlé, o lè gbé mi dání.
Ní o.
Ilé ìnáwó, tó wà lè drop mi lójú ọ̀nà.
Ọ̀nà mi ò gbọ́nà ẹ̀. Ẹja. Má dùn ohun tí ẹ o.
Happy birthday in advance. Again? Banji Olówókèrè. Banji Olówókèrè. Who is Banji Olówókèrè? Who is there?
Temido.
Boss. No.
How are you?
Fine, thank you, sir.
Nice place.
Thank you, sir.
Nice place.
Please have your seat, sir.
I will sit down, but take a look. Fantastic.
Thank you, sir.
Oh, I trust you. I know you have taste. It makes sense, go. Mo kò máa yẹ lẹ́nu díẹ̀ láti rí mi.
Yes, sir.
Ó mọ Sànyàolú tá a treat file ẹ̀ ní last week ní ọ́fíìsì.
Yes.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó gbé Amẹ́ríkà yẹn.
Yes, sir.
Is around now. Ọ̀dọ̀ ẹ̀ ni mo lọ. Bóyá bíi street méjì sí ọ̀dọ̀ ẹ̀ bíi nílé ẹ̀.
Yeah.
Àmọ́ ọjọ́ tó ti sọ fún mi pé nọ́mbà 42 ó ló ń gbé, àtijọ́ yẹn ló ti wà lọ́kàn mi. Ó kàn wá sọ́kàn mi ni pé bí mo ṣe wá wo Sànyà lé ni o, nọ́mbà 42 kàn wá sọ́kàn mi, mo ní no, mo gbọ́dọ̀ check ẹ̀.
You're welcome, sir.
Thank you.
Please have your seat.
Happy birthday in advance. For you?
Yes, sir.
Ìgbà wo ni birthday?
July 1st.
July 1st.
Yes, sir.
July 1st.
Yes, sir.
Fantastic. Ó dẹ̀ sọ fún mi, ò jẹ́ kí n mọ̀. Àwọn èèyàn kan dẹ̀ ti ń wùṣẹ́ ní happy birthday in advance. Nice one.
From Banji Olówókéré. Who is Banji Olówókéré? Ó ti yé mi. Ọmọ ẹ tó ń jẹ́ bí àbí? Ọ̀tẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ó mọ́ra ẹ̀. No problem. But má surprise ẹ̀. Ọmọ gidi ni ẹ́. Ọmọ tó mójú tó ṣẹ̀ ẹ̀ ni ẹ́. O ò lè fẹ́ ṣe birthday kí irú mi má surprise ẹ̀. Ohun tí o ò lè ever rò wípé èèyàn kan máa fún ẹ, ó ní máa fún ẹ lọ́jọ́ birthday ẹ.
Thank you, sir.
July 1st.
Yes, sir.
July 1st.
Yes, sir.
Má worry. Oh, mo ti fẹ́ máa lọ.
Ah, no, sir. Kí lè máa jẹ, sir, or kí n offer yín anything tẹ́lẹ̀ mu?
Máa jẹ́ ẹ later. Má worry. Mo ní interest láti mọ ẹni tó ń jẹ́ Banji Olówókéré. If you care to know, Banji wà ní orúkọ tèmi náà.
Really?
Yes. Goodbye.
All right, sir.
Later then.
You're welcome, sir. Let me just see.
Oh, thank you.
Oh.
Sister mi, kí ni kí n bá yín sè?
Yes, dear.
Àbí ẹ fẹ́ padà jáde ni?
Mo tún fẹ́ lọ. Ọ̀rẹ́ mi tí mo fẹ́ rí mo ti rí. Àti pé pàápàá mo wá sí mi bí báyìí. Ṣé mo fẹ́ máa rìn káàkiri ní gbogbo ń lọ? Ẹ wà bí ẹ wà ẹ wà ẹ wà. Gbogbo ẹ náà láti rí. Ẹni ẹ̀ mọ Bánjí tó kó gbogbo kíní wa.
Mi mọ̀ rí.
Nígbà tẹ̀dẹ̀ ń yẹ nǹkan náà wò, ọ̀gá yín wọlé.
Yes.
Kò dẹ̀ dé bíbá eré o.
At all.
First time tó máa wá nìyẹn.
Yeah.
Ṣé o máa ń wo rẹ nínú mirror ṣá?
Kí lẹ rí?
Ṣé o mọ̀ pé ó fine? Ẹ nà ó, reason tí gbogbo àwọn ọkùnrin ṣe ń dù ẹ ní apá ọlọ́tún ló sì nìyẹn.
Àǹtí mi ẹ̀ sọ̀rọ̀. Ah!
Bẹ́ẹ̀ mi gan jọkùnrin tí mo dẹ̀ rọmọ tó fine bí wọ́n máa pè ẹ́. Wọ́n á fẹ́ kó tètè wá nǹkan ṣe nísìnyí tí inú ẹ ṣe ń yọ. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kan fún ẹ. Ọ̀rẹ́ tí mo fẹ́ sọ fún ẹ yìí, ọ̀rọ̀ bíi sísítà mi kan, bíi ẹnìkan tí mo ládùúgbò tá a wà tẹ́lẹ̀. Àwọn jù wá lọ dáadáa, àwọn ju èmi lọ dáadáa. Ṣorí ìgbà tí wọ́n wà ní ṣọ́ọ̀bù dé, àwọn náà fine dáadáa báyìí bíi tiẹ̀. Ọkùnrin wa dùn wọn lọ́tún lọ́sì. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí í ṣàkó. Wọ́n fi ọkùnrin ṣàkó tó yẹ pé even kò sẹ́ni tí ò sọ̀rọ̀ wọn báyìí. Àmọ́ ńgbà tó máa eventually marry kan, ah! Tó bá rí ọkọ wọn, everybody wọ́n dojú bolẹ̀ báyìí ni. Ó ṣe wá jẹ́ ẹni ilẹ̀ sísá ìwà end up lé lọ́wọ́.
Ẹ wò sísá mi, Ọlọ́run ò ní jẹ́ kí tèmi rí bẹ́ẹ̀. Sẹ́mi mo tako oṣù dànù.
Ọlọ́run ò ní jẹ́, ojú Ọlọ́run ló ti ń ṣẹlẹ̀. Tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ààrẹ kọjọ́ tó lọ tèmi dùn. Ṣó yẹ
Sísá mi, mo ti gbọ́ ọ̀gbọ́n tẹ̀sán, kí lẹ fẹ́ jẹ?
ní gbogbo nǹkan tó bá ti fún mi, òun ni máa jẹ. Ṣáà ṣe tí mo sọ ṣe tí mò ń sọ yìí.
Mo ń bọ̀, mo ti gbọ́. Sísá mi, mo ti gbọ́. Ah!
Ilé náà lóun bá ń jí olówó kiri. Ewu làbọ̀rọ̀ máa gbé káàdì, máa gbé gift kiri. Kò fẹ́ fọmọ. Kí lè tó lọ bá? Kó confront kẹjọ ríra yín. Ah, àwọn ọkùnrin sí gan, wọ́n ṣe ṣe òtí ẹ̀fẹ́ yìí.
Who is there?
Bùnmi ni mà. Ẹ kálẹ́ mà.
Ah, Bùnmi. Báwo ni?
Dáadáa ni mà.
Mọ́mì ńkọ́?
Wọ́n wà mà.
Dáàdì ńkọ́?
Wọ́n wà.
Ṣé kò sí wàhálà rẹ̀?
Àánú kò sí anything. Bọ̀dá kan ló ń béèrè yín.
Bọ̀dá kan.
Bẹ́ẹ̀ni.
Níbo ni?
Wọ́n wà wájú gate.
Lẹ́yìn bí?
Bẹ́ẹ̀ni mà.
Ni kò wá lè wọlé. Kí ló sì pọ̀ orúkọ ẹ̀?
Wọ́n láwọn Bánjí.
Bánjí. Bánjí. Ok, dúró dè mí, mo ń bọ̀.
Wọ́n wà bí báyìí.
Ma? Where's the person?
I left him here. Even he was standing here. Ah. Bí mo ṣe ń kọjá lọ ni wọ́n pè mí, wọ́n ní pé kí n bá wọn pè sísá Tèmídùn wá.
So, you know what, Bùnmi? You are no more a baby, okay? Next time tí èèyàn bá pè ẹ́ ní alẹ́ báyìí, pé kó lọ bá àwọn èèyàn kan wá, don't answer them.
Má dá anybody lóhùn mọ́. Now go. Mo tètè máa lọ.
Kí ló ń ṣe mí? Ṣẹ́gun Àbíọ́sẹ̀, kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ náà? Shit, fuck. I don't know. Ṣé ẹbí ìlẹ́rù lára ni? Èmi. Mo á ń bóbìnrin sọ̀rọ̀ mi, wàá tún lè come out straight, mo á ra card mi, mo ń gbé present mi tún lè kọ̀ọ̀kan mi sí. Shit. Don't know. Àwọn tó lè ju bèbí lọ mo ti mú wọn wálẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀? Ah. Kò sí wàhálà. A máa ṣàkárà ní ṣàgàràgàrà. Aago yẹn, Ọlọ́run, wọ́n fi ń kóyan, ẹ̀dì ẹ̀ náà fi ń kọ́. Ó wàhálà.
So, Mommy, where are we going home?
Huh?
Where are we going home?
Ó ti sú ẹni.
When are we just going home?
Ó rò pé mi ìmọ̀ nǹkan tí mo ṣe kí n tó ní kó tẹ̀lé mi máa bọ̀ mí báyìí ni. So yìí ti máa fi ẹ́ sílẹ̀, gbogbo eré pá tó máa ń ṣe yẹn, òun ló máa ṣe. Èmi tí mo nǹkan tí máa ṣe fún ẹ. Láìpẹ́ yìí, máa sọ ẹ́ sílùú òyìnbó ni. Wà ló máa bá àwọn ṣe wọn àti Daniel ṣeré. Ah, àlejò ẹ̀dá.
Sister mi, ẹ kàn lè imagine pé mo débẹ̀ yẹn, ààrẹ anybody ṣá. A wò káàkiri, ààrẹ èèyàn kankan. And I'm very sure pé ọmọ tó wá pè mí kò lè ever parọ́ fún mi. I'm serious. Ẹ wá rí bọ́yìí máa ń ṣe nìyẹn o. At times wọ́n máa pè mí lórí fóònù, wọn ò ní sọ̀rọ̀. Hello, hello, mi ní gbọ́n kankan. At times àwọn èèyàn kan máa pàdé mi lọ́nà, wọ́n máa fẹ́ bá mi sọ̀rọ̀. Mi mọ̀ bóyá ojú mi ló ń dẹ́rù bá. I don't know their problem.
You are their problem. You are the problem. Ìwọ dẹ̀ ní problem ààrẹ.
Gift yẹn. Mo ń drop ẹ, as in mo drop gift yẹn in anticipation for your birthday. Happy birthday in advance. Mo dẹ̀ yìí máa drop a lot, a lot, a lot, as in mo yìí máa gbá àwọn mi wá títí di ìjọ birthday tí máa fi drop big gift.
Oh, ṣé wọ́n lọ drop nǹkan sẹ́nu ọ̀nà mi?
Yín ni ẹ wá jẹun. Bọ́dá mi ẹ̀dẹ̀ ṣọ́ pé kò sí wàhálà kankan.
Problem wo gangan ni wọ́n ní? Wọ́n ní kò dá mi lóhùn problem tó ní. Nígbà tó béèrè nǹkan lọ́wọ́ mi tí mo sọ pé kò sí nǹkan kan, ó dẹ̀ tún lọ́ mi fún. Kí ni nǹkan tó ń ṣe gan? Get lost!
Ẹnìkan ló bá ń fún mọ́ yín lórí fóònù tẹ́lẹ̀ sọ̀rọ̀ sí mi lẹ́ máa máa ránjú mọ́ nulẹ̀.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Èmi gangan ló ń bá wí. Mo ń bá sọ̀rọ̀, ó kù lọ àbí? O ó dà pé inú ẹ̀ ti ń dùn jù àbí? Ó ti ilẹ̀ ti fẹ́ máa gbà á àbí? Ok, kò sí wàhálà. Mo máa make sure kó padà lọ sọ́dọ̀ ọkọ mi ẹ̀. Mo máa make sure kó padà. Idiot! Ah! Kí ni nǹkan tó ń sọ náà? Mo jókòó síbẹ̀, mo make up. Kí ló kàn ẹ̀? O bẹ̀rẹ̀ sí pry, òun pry sínú business. What's your business with my business? Kí ni nǹkan tó kàn ẹ̀? Ó mọ̀ bóyá ọ́fíìsì ni mò ń pè tí mò ń pa àwọn ọ̀gá tó sọ fún mi pé kíní. Kí ló kàn ẹ́ pẹ̀lú call tí bá make? Kí ni nǹkan náà pẹ̀lú call tí mo make gangan tí mo bá sọ̀rọ̀? Kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀? Ah! Máa wọ́n mọ̀ yìí tí mo dẹ̀ make call mi jẹ́jẹ́ mi. Òun pry sínú business mi. Wọ́n bíbà iná. Kí ni nǹkan tó fún ẹ ní confidence láti máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Nínú tó tọ́ mi ṣeré o, sórí ó máa lákọ̀ọ́kọ́ àfi nà mú. Ó mú ọ̀rẹ́ kejì àfi gbóga. Ó mú kẹta irúgbà wà ní ọ̀rẹ́ wa wà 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 ẹni ibi ni ẹ o. Ẹni ibi tí ìpọ́nmọ́ rẹ̀ bá lù ẹ́ ni ẹ. O máa kọ́kọ́ nà mú, ìkejì nà mú, ìkẹta nà mọ́. Wọ́n á fẹ́ mú kẹrin ní tó bá dé yẹn ó ti tó. Torí táwọn mẹ́ta bá lọ pé ń sìn pé ok fine, ìwọ nìkan ló ń wà ń bẹ̀, ló ń ṣe bí ló ń ṣọ̀hún. Bó ṣe máa ń fún wọn lẹ́gbẹ̀ẹ́ nìyẹn o. Àwọn anípa ayé kan ló ń ṣe yín, ẹ máa kàn gbègún kan sórí ara yín tí yẹn ló ṣe rẹ̀ mọ́.
Slow down, ẹ jọ̀ọ́.
Kí ló ṣe é tó ń rẹ́rìn bẹ́ẹ̀?
Ṣé gbogbo àwọn adventure tẹ́ ń ṣe yẹn? Èmi ò ṣe, I didn't do all that when I was in school. I didn't do all that.
Mi gbọ́.
Mr. Ṣẹ́gun, ẹ jọ̀ọ́, gbogbo story tẹ́ sọ sílẹ̀, ṣé ọ̀rẹ́ yín kan ló ṣẹlẹ̀ sí ni abẹ́yìn gangan?
Mo kó wà sọ̀rọ̀ ní tiẹ̀. Gbẹ́gbẹ́ ló gbọ́ nǹkan tí mo ń sọ sẹ́yìn náà, mo lọ́ọ̀rẹ́ mi. No, by the way, tó bá jẹ́ mi náà nǹkan ṣé kí ni big deal mẹ́? Past mi and this is now, that was it.
Tí n bá gbé Bible sílẹ̀ ǹsìn, ṣé o lè fi búra?
Ẹ̀rọ tá a sọ yìí náà, ó dẹ̀ má bínú, tó bá jẹ́ mi náà ní past ni. Yes.
How are you?
Hey, hello.
Hi.
Hi.
What's up?
Larry.
Èmi lè sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ ju èébú yẹn pọ̀.
Excuse me, please. Abúṣẹ́.
Ẹ ṣe.
Àwọn
Wow! Favorite mi. Oh! My favorite color. Oh. Oníranù, olóṣì, olójú kòkòrò. Ìgbà tó bá bú ẹ dáadáa, tó yẹ̀yẹ́ ẹ dáadáa, wàá mójú ọ̀nà. Oníranù, olóṣì, olójú kòkòrò. Olójú báyìí, olójú báyìí, ò fi ríran, ò fi mọ̀ràn wò. Oníranù. Pẹ́ kó tó bú ẹ pa.
Àwọn tèmi dùn. Báwo ni?
I'm good. Kí ló ń ṣẹlẹ̀ sẹ́?
I'm alright. Mo ń tọ́ láti kẹ́mẹ̀ ẹlẹ́kan bọ́dà pé bóyá ò ń bínú díẹ̀. Kí ló ṣẹlẹ̀ pọ̀ láàrin wa àti bọ́ọ̀yìn?
Báwo ni?
Láàrin guy. Kí ló ṣe?
Larry. Mo ti pass message mi across to him. So, nothing.
Sọ náà tó bá nílùú obìnrin jẹ́ kó mọ́lù òun dédé bínú báyẹn. Ṣé àwọn boys yẹn mímu tó máa ń ṣe wọn? Bákan lè dé máa bẹ́bẹ́ òṣì. Ó lè máa fi gbogbo bóyá gbogbo tí ń bá ṣeré àbò tí ń bá rẹ́rìn bóyá kàtígórì kan náà ní bẹ́yẹn o. Bí ó ń tòsí ẹ.
Ṣẹ́gun, a ní kó mẹ́nu kúrò ń bẹ̀. Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, that's all.
Ẹ mo mọ̀ pé sọ fún ọmọ èmi kàn fẹ́ mọ̀ cause you know these boys mi mọ̀ tó máa ṣe wọ́n. Ọmọ tó jẹ́ pé ìgbà tó wá bí gan kò dá síbi mú wá. Family ẹ̀ kan ló mọ̀yàn kan ló mọ̀ ọ̀gá tó yẹ pé wọ́n máa mú fáìlì ẹ̀ wá bí ní ọdún máa bí ayé tó wá apply. Ọ̀gá kan ní ká gbani náà. In fact, kí n tóbìnrin mi lè fẹ́. Kó tó sì máa búgbàjú fún ni báyìí.
Ṣẹ́gun, please.
Ẹ please jàre ẹ my dear, kí gangan ló ṣe?
Let's forget about that, please. Mo ti sọ fún ìgbàgbé. It's nothing.
Yeah.
Yeah.
Anyway, it's okay. Mo tẹ láì mo tẹ̀ ṣe kó fún yẹn náà. Tó bá fẹ́ sọ nǹkan tó ṣe fún mi, it's okay. I like that about you. It's a private life. And yeah, mo tiẹ̀ fẹ́ bá ẹ sọ nǹkan kan.
Ṣé kò sí?
Àná kò sí, mo kàn fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ ni. Mi ní fẹ́ kó o bínú sí nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. But I just want to find out. Nínú ọ́fíìsì, everybody ló mọ̀ ẹ́ pé you are a serious minded person. You are hardworking. As a matter of fact, àwọn àtàjọkùnrin gbà mí, a máa envy ẹ pé ah ah, ọmọ ló mọṣẹ́ níṣẹ́ yìí. But there's something about you tí ò yé mi. And I just want you to tell me. Irú nǹkan wo ló like, as in, irú èèyàn wo ló fẹ́, irú èèyàn wo ló nífẹ̀ẹ́ sí. Okay, ọkùnrin yóò nǹkan tí mo nífẹ̀ẹ́ sí lára ọkùnrin.
Anyway, iṣẹ́ mi òun ni mo nífẹ̀ẹ́ sí.
Ah.
Yeah, iṣẹ́ mi gangan yẹn òun ni mo fẹ́ fẹ́.
Wow. That's lovely. Yeah, òótọ́ ni. Ó dáa kí èèyàn nífẹ̀ẹ́ iṣẹ́ ẹ̀, kí iṣẹ́ yẹn dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn padà in returns. But bóyá o get ìbéèrè mi dáadáa. As in, what's your kind of guy? You know, your kind of guy, àwọn qualities to like lára ọkùnrin, bó ṣe fẹ́ kọkùnrin ẹ rí, his physiques and all that.
Anyway, màá sọ fún un.
Okay.
Good looking guy. Yes, very hardworking guy.
Wow.
Mm-hmm.
Ah. Can you go funny? And but do you know there's something that worry me for me? You know, wọ́n kàn wá pè mí gbá mi, wọ́n á ní Ṣẹ́gun, wọ́n á ní yes. Wọ́n á ní, do you know you're handsome? Wọ́n á ní, wow, bullshit! And then wọ́n tún máa sọ nǹkan mi, wọ́n á ní, ṣé o mọ̀ pé mo hard working gan? Ah, mo mọ̀ pé hard working. Mi mo hard working tó yẹ. But though, I'm still gonna improve, and I know, yeah. But ṣé o mọ̀ pé tó máa ní mo hard working àbí mo handsome, I think wọ́n parọ́.
Let me confirm this to you.
Yeah.
You're handsome.
Wow, yes!
Very handsome.
I believe in you.
But fáwọn tó like ẹ nìyẹn.
You see?
Yeah, àwọn tó kó ẹ jẹ náà.
I'm handsome fáwọn tó like mi tó kò ń jẹ.
You get that right.
Ibi Tèmídùn, nǹkan tí mi ń try láti sọ is
I'm sorry there. Let me pick this call. Hello, sir. Straight away, sir. Mark one thing, sir. Yes, sir. Ṣẹ́gun, ó yá máa lọ sọ́fíìsì. Ó yá dìde dìde wá máa lọ.
èmi gan láwọn kan tó fẹ́ ṣe lórí tébù mi lọ́kàn.
Okay.
It's okay.
Okay.
No, ladies first.
Ladies first, lọ́fíìsì tèmi. Bọ́ síta jọ. A ní bọ́ta. Kí ni?
Mẹ́sìmẹ́ tó ń ṣe yẹn bá mi.
Ìyá wa, salaam alaikum.
Ah, àfà, ẹ máa rọra, ẹ lẹ́,
Yes ma, yes ma,
ẹ rọra, ẹ má bínú.
yes ma.
Mo rántí pé sọ pé ẹ fẹ́ rí mi. Ẹ wọnà mi pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wàhálà ti pọ̀ jù. Ká tó sáré síbí sáré sọ̀hún. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ọlọ́run á fàlùbáríkà ti ṣe wa, Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín, àmín, àmín.
Gbogbo èèyàn náà ni ọ̀nà rẹ̀ pọ̀.
Ah, àmín.
Àmọ́ nǹkan tí mo fẹ́ rí fún yín náà ni pé Ọlọ́run ti ṣe ibi kékeré kan fún èmi àti àwọn ọmọlé kéwú láwọn àforípamọ́ sí i.
Ah, alhamdulilayi, alhamdulilayi, Olúwa ṣeun.
Alhamdulilayi, alhamdulilayi.
Alhamdulilayi, ẹ ǹlẹ́, ó dà bẹ́ẹ̀ náà. Mo fọlá àti yín náà kò pé láìpẹ́ láì jìnnà. Wọ́n lọ ṣe ìyá fáwa náà ká lè ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allahumma amin. Kó má ṣe pé mi ò sọ fún yín ni mo ṣe ní mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí.
Ó dà bẹ́ẹ̀ náà, ó dà bẹ́ẹ̀ náà.
Ajia, salaam alaikum. Sọ wa dáadáa.
Mo fẹ́ máa kọ́ kí o.
Mo fẹ́ kọ́ kí Allahu akbar. Nítorí fẹ́ kọ́ o, nítorí lọ́n yọnu sí ni. Àwọn máa ń pariwo kéwú sòrò kéwú sòrò, wọ́n jẹ́ kí yẹn jẹ́ lọ́ọ̀yà o. Bó o bá ti mọ kéwú, wallahi ta'ala ìsúnmọ́ bìlẹ̀ lẹ́sìn láwà, kò sí ìyọnu. Tí ìyàwó bá ti yànda, bismillah.
Èmi ó ti yan dá tó bá ti lè mú gbogbo ẹ̀ pọ̀.
But ọmọ borí o, ọmọ borí. Tó o bá ti bẹ̀rẹ̀ kí gbogbo orí rẹ̀ tó sílẹ̀, àwọn màláìka kan wà wọn nífẹ̀ẹ́ sí o. Gbogbo rẹ̀ lọ́mọ bò, Ọlọ́wọ́n sì fún ọ sí. Ọkọ rẹ̀ ń kọ́.
Ọkọ bíi ti bá wà fà. Ìwé la ní kọ́kà bá ṣe máa béèrè ọkọ lọ́wọ́ ọmọ 16 years old.
Ìyá wa, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run yìí. Tó bá jẹ́ lókè ọ̀yà ni. Wọ́n yìí tó yìí tó máa ń mú wọn lọ lé ọkọ.
Adúpẹ́ pàṣẹ lókè ọ̀yà.
Alihamdulilayi, alihamdulilayi. Ṣé ẹ mọ̀ pé mo ní mo fẹ́ rí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ kan? Nígbà tí mo wà ní Alúwà, tẹ́ ẹ sọ pé ṣé mo travel ni, Ọlọ́run fún mi ní àwọn ìṣípayá kan tó fi hàn mí nípa àjíyá ni. Ìyá wa, lọ́lá àfáà mi Sulaiman, Ọlọ́run gbọ́, kò ní ní sọ̀rọ̀. Bó ṣe wà yìí, ọlọ́jà ọkùnrin ni, ọkùnrin rọ̀gbà yìí ká tó pọ̀ gan. Kò ní lè délé kó máa sọ fún yín ni, ó ń dà á láàmú, wọ́n ń dà á láàmú lọ́tún, ń dà á láàmú lósì. Àmọ́ lọ́lá Nàbí Muhammad sallallahu alayhi wa sallam kò ní ní sọ̀rọ̀. Ìyá wa, àmọ́ ntẹ́ máa ṣe fún mi ni pé ẹ máa kúlẹ̀ àdúrà, ẹ gbàdúrà gidi gan lórí rẹ̀. Bó ṣe wà yìí, ní tó máa jẹ àtẹ̀yí tí ó jẹ, wallahi ta'ala ìsúnmọ́ bíi lè zìlá wa, Ọlọ́run ti ti sára wọn ọkùnrin. Wọ́n máa gbé fún lọ́tún, wọ́n máa gbé fún lọ́tún, wọ́n máa kẹ́ níwájú, kẹ́ lẹ́yìn. Àmọ́ kẹ́ lè jẹun rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ wọlé àdúrà fún Ọlọ́run bá mi kó má jẹ́ kẹ́ kó lóun má gbà lọ́wọ́ yín lójijì, Kẹ́mi rẹ̀ lè gùn, ẹ̀mí rẹ̀ ó sì gùn. Lọ́lá àwọn àfáà mi, lọ́lá Ànábì Muhammad.
Ẹ sà, ṣe rí àwọn tẹ̀ ń wò lọ́wọ́ yín yẹn, 2014 ni wọ́n. Ṣáwọn tó fẹ́ kó fún yín yìí 2015. Ẹ check kẹ̀kẹ́ wo tí ẹ bá like ń bẹ̀ dáadáa.
Wow.
2015 ni wọ́n.
Bọ̀ ṣé kìí ṣe pé àwọn eléyìí máa fẹ́ wọ́n jù báyìí?
Wọ́n sà, wọ́n sà tọ̀, wọ́n wá okay.
Tí ẹ má wọrí, bó tiẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tí mo fẹ́ rà fún, kò sí iye tí mo fẹ́ ra mọ́tò yìí fún tó pọ̀ jù. Nítorí pé ọmọ tó bá ń dùnyàn nú, téèyàn bá ń dúró ọmọ bẹ́ẹ̀ nú kò pọ̀ jù. Ọmọ yìí wà òkè gidi. Ṣó ti yẹ?
Okay sir.
Èyí tí n bá ti wá mú, ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ mi, ó pẹ́ jù ní alẹ́ June 30.
Kò sí problem sir. Tẹ bá fẹ́ ká gbé wálé ní gan, a máa gbé wá fún yín.
Ẹ jẹ́ kó di June 30 yẹn.
Okay sir.
Torí July 1st, July 1st gangan òní ọjọ́ birthday ẹ̀. Mọ́tò yìí ni mo dẹ̀ fẹ́ fi ṣe birthday gift fún.
Ah, really?
Yes.
Ah, ajẹ́pọ̀ ọmọ yẹn special sí yín gan ni ẹ o.
Wo bí ṣèyí.
How are you? Báwo? Àìsàn ní 3,000 síbẹ̀.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run. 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 Ẹ ṣàánú mi o.
Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ sà. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run o.
Ẹ sà.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run o.
Ah, 1,000. Ah, thank you very much, sir. Ah, ẹ ṣé gan, sir. I appreciate, sir. I appreciate, sir.
No problem.
Ẹ jọ̀ọ́ sir, ṣé mo lè take time yín, sir? Ah, mo ní ìkìlọ̀ kékeré kan fún yín ni, sir. Just a little one ni, sir. Ẹ jọ̀ọ́, ẹnìkan wà tí ẹ fẹ́ ṣe olóore kan fún, nǹkan ńlá ni, sir. Obìnrin dẹ̀ ní ẹni náà, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ máa ní láti kún fàdúrà gidigidi ni, sir. Ẹ torí ẹni náà kó má bàa kú lójijì ni o, láàrin ọjọ́ 5 péré. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ìkìlọ̀ o. Thank you very much, sir. Ẹ jẹ́ kó gbàdúrà o, ẹ̀yin náà ẹ bá wọn gbàdúrà. Thank you very much, sir. Thank you, sir. Ojú yóò ní fọ́ o. Thank you, sir. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run o. Tó bá rí bí tá a ti lè jẹun, kó jẹ́ ká jẹun o. Ẹ ṣàánú mi torí Ọlọ́run o.
Oh my God. Oh.
Sorry ma. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, ibi tí mò ń gbé yín lọ yìí, ṣé ó máa dúró gbé yín padà ní àbí báwo?
No, ẹ má worry nsìn, ẹ má worry.
Okay. All right.
Kí ló ń ṣọmọ yìí? Ọlọ́run má jẹ́ ká rí bí.
Party girls, don't get hurt, can't feel anything. When will I? Party girls, don't get hurt, can't feel anything. When will I?
Hello, sir.
Hello. Tèmi dùn, kí ló ń ṣẹlẹ̀? Mo ti ń pe nọ́mbà ẹ látàtàárọ̀, kò sọ pé kò wà available, kò dẹ̀ sọ wípé bóyá o ti pa.
I'm so sorry, sir.
Kó lè mọ bó ṣe important tó ṣọmọ kí wájú ilé ẹ̀ ni mo wà ìṣá. Yes.
No, mo ò sí lára for now, sir.
O travel.
Ara mọ́mísí mi ò yá.
Oh my God.
I'm on my way to her place. Bẹ́ẹ̀ni, sir.
Tèmi dùn, wàhálà díẹ̀ wà o. A ní láti ríra fún nǹkan tó wà very important. Ìgbà wo ló fẹ́ padà?
No, máa tó bóyá bíi 3 days time kí tó padà, sir.
Ah, ó better kó tètè padà. Ó ní nǹkan kan tá a gbọ́dọ̀ jọ ṣe.
Okay, sir, no problem, sir.
Mo rò pọ́rọ̀ mi yẹ ṣá. Jọ má pẹ́ kó tó padà. Jọ, a ní láti ṣe nǹkan kan tó wà very important.
Thank you, sir. Yes, sir.
Ọlọ́run má má jẹ́ kí n fojú sunkún ọmọ yìí. Ìṣẹ̀lẹ̀ bí ó máa ní ṣẹlẹ̀ sọmọ yẹn. Ah. Okay. Ah.
Congratulations, a kú oríire. Ah, ọkùnrin làǹtìlanti. Ah, July ló yẹ kọ́mọ náà máa jẹ́ lẹ́ni July 1st. Ah, àdúpẹ́, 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 àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Èmi gan ń bọ̀, mo ń bọ̀ ọ̀sìn, mo ti wà ní mọ́tò, mo ń bọ̀ ọ̀sìn sí.
Accident kọ́ ni. Accident mà ní o.
Kán dẹ̀ sinmi. So please, fi wọ́n sílẹ̀.
Ìyá àtọmọ.
Tèmi dùn. Bá mi dúpẹ́ lọ́wọ́ Péjú gan-an. Péjú tọ́jú mi. Kí tó péjú lẹ́yìn Péjú sì dé. Kí tó gbé nǹkan kò ti gbé. Bá mi dúpẹ́ lọ́wọ́
Ẹ ṣé, ẹ ṣé mà.
Péjú. Péjú.
Máa.
Ṣé gan-an òde? Ọlọ́run á bá mi wò ẹ́ fún ìyá àti bàbá ẹ̀.
Àmín.
Nígbà tó bá máa lẹ́yìn méjèèjì, tẹ́ bá máa tó lọ́kọ báyìí. Ọkọ yín, ọkọ alálùbáríkà, Ọlọ́run bá mi jókòó fún yín.
Àmín.
Màámi, àdúrà yìí ti ń pọ̀. Wọ́n ní kẹ́ má sọ̀rọ̀ ju pé kẹ́ relax. Ẹ dẹ̀ rí pé mo fẹ́ kí sísì lò ní kẹ́ lè lògùn yín lójú mi. That is the reason why tí mo fi ń dúró torí ẹ máa lògùn yẹn lójú mi.
Ṣé Tèmi dùn.
Màámi, wọ́n ẹni sùn ẹ jẹ́ kí mi súnmọ́ yín.
Ìgbà wo ló máa pé 23 yẹn náà? Mami, ṣé ẹ̀ mọ ojú orí mi mọ́ ni? I'll be 26 next week, July 1st. Mo máa pé 26.
Màámi, kí ló dé?
Tẹ̀mídùn ti pa mí. Tẹ̀mídùn ti báyé mi jẹ́. 26. 26. Tẹ̀mídùn Tẹ̀mídùn péjú. Tẹ̀mídùn fẹ́ bá tẹ̀mí jẹ́. Tẹ̀mídùn. Ah! Ọjà.
Wo ó gbọ́ sọ̀rọ̀ sọ́gbọ́ sọ̀rọ̀ July 1st ẹ̀dá kan ní yòókù. Ó kú your soul rest in perfect.
Bàbá, ẹ má jẹ́ kó rẹ̀ sí mi sí. Bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀.
Sẹ́mi ní nǹkan kádàrá ọ̀dà, sẹ́mi ní nǹkan kádàrá ni wọ́n ní káyé fún ni ká gbọ́ àìrí ọ̀kẹ́rẹ́ kókó láwo.
Ah!
Àmọ́ mo sọ fún yín pé kò sí ọmọ tó gbọ́dọ̀ mi kọjá tí ò sí àkọsílẹ̀ wọn náà dáárì mi báyìí. Bí mo ti ń fún wọn sàtífíkẹ́tì ni mò ń kọ́ ọjọ́ kú wọn sí. Àwa wí láti jọ́ yìí, ọ̀dà ọkọ̀ rẹ̀ kọ́.
Bàbá yà ara ṣòro ní ayé mi nìyẹn, bàbá ẹ̀ sì kú. Bàbá ẹ̀ sì kú.
You will never rest in perfect. Lórí pé mo sọ fún kọ́ sọ ọ̀rọ̀ fún ọ, lórí pé ọmọ yóò ní kú, irọ́ ni. July 1st ọ̀dọ̀ ọ̀ràn alákejì ni. Bàbá rẹ̀ wá yìí, wọ́n bá jẹ́ pé bàbá dáadáa ní sẹ́fẹ́ yẹ kó sọ fún wọn pé tó kí ní tí wọ́n fún òun yìí, wọ́n ní kó òun rí mọ́bì kan o.
Bàbá tèmi dùn. Ẹ káàbọ̀.
Kúnlé, mo ti rí ó lè níbi kọ̀ọ̀gá tó wù yẹn ni ẹgbẹ́ mẹ́rin mo rí sí.
Ẹ ti rí àbí? Bó lẹ wá rí mọ́? Níbi ẹgbẹ́ ìrà yẹn.
Ìràkọ́ ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ibẹ̀ ni mo wà tí mò ń bọ̀. Ẹ báwo wà lára ẹ̀ báyìí?
Wọ́n mi wò ó. Ó ṣì ń tèmi dùn.
Tèmi dùn.
Kódà bẹ́ẹ̀ yẹn lu ọgọ́rùn-ún ọdún tí wọ́n ti rí kíní yìí mọ́lẹ̀, tí ń bá fún ọ lábo rẹ̀ tó bá mú lọ́bẹ̀ tó bá nà mọ́lẹ̀ yọ jáde. Òun là bá fi ṣètò ọmọ yìí. Bàbá rẹ̀ kú, ó gbé kú rẹ̀ kó gbé kú lọ yọ̀rọ̀.
Rest in peace, ọmọ mi ò ní kú. Ó fi hàn mí.
Ó ti kú.
Bàbá, ó fi hàn mí. Ó fi hàn mí. Ibi tó rí mọ́, ó fi hàn mí.
Bàbá rẹ̀ congratulations, congratulations.
Bẹ́ẹ̀ ni bàbá. Ah, bàbá, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ dìde jókòó, sit down.
Ah, ah, ẹ ṣé.
Ẹ dìde jókòó, ẹ dìde jókòó.
Ẹ ṣé bàbá. Bàbá, mo dúpẹ́ o. Ẹ ṣé. Ẹ ṣé gan ni. Ẹ ṣé bàbá. Ó fi hàn mí.
Ní ìsìn, ọ lọ ibi tó fi hàn, ọ lọ ọbẹ̀ tó bá ti lọ ọbẹ̀, wọ́n fún ọ ní abo rẹ̀ ní àyè. Tó bá ti débẹ̀, ó ní ohun tó pe gbogbo ohun tó wí wọ́n kọ. Tó bá yẹ ti nà mọ́lẹ̀ ńbẹ̀, èkejì ọ jáde, ń jáde, tó bá jáde èyí tí wọ́n rí mọ́lẹ̀, òun ló mú wá tá a fi ṣe ètò eré ọmọ yẹn. Kò jẹ́ bó ti jẹ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́.
Extension.
Bàbá, ẹ ṣé. Àwọn ọmọ sí inú ara làánú. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ah. Ọkọ̀ Ìbàdàn. Kò ní séwu. Ah, bàbá. Bàbá, ẹ ṣé o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Dúpẹ́ ẹ̀pẹ́ dúpẹ́ eré. Ah! Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Délé, kí ló ń ṣẹlẹ̀? Mo ní lecture.
Bọ̀bọ̀ máa farabalẹ̀ ni o, máa farabalẹ̀ ni. Ah, a máa ní láti wipe fún mi.
Why? Báwo? Kí ló ṣẹlẹ̀ gangan? Báwo la kí ló ṣe la fẹ́ wipe phone?
Fóònù ti kó virus.
Màrí ìdùn o. Ṣé ìní lẹ́ṣá?
Bí àpò mẹ́rin lára sí.
Ah, ó dáa, ó dà pé wàá bá mi sọ fún mọ́mì pé kán bá mi rìsáàfù sílẹ̀.
Ibi ni, ibi ni, ibi ni, ibi ni, ibi ni.
Nígbà wà lẹ́sẹ̀. Ẹ sọ fún mi kán sí ìdíbi tí wọ́n ti ń ra ata.
Ìràdà. Ìràdà. Ìrà. Ìrà ni. Ìrà ni. Ìrà ni. Ìyá Délé. Ìyá Délé o. Ẹ kọjá mẹ́ta o. Ìràdà. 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 Ìrà. Èmi rà rè. Kọ̀ǹga. Kọ̀ǹga. Ilé tó ti dàbí ọdún 3 tó ti kọ́lé. Wọ́n gbé o.
Ló mọ wá dẹ́yìn lóhùn o.
Tẹ̀mí bá mi ló ṣe lẹ̀. Tẹ̀mí bá mi o. Tẹ̀mí bá mi. Tẹ̀mí bá mi. Tẹ̀mí bá mi sọ̀rọ̀.
Àti lọ síbẹ̀ yẹn. And wọ́n ní ká padà wá for feedback. So a ti conclude pé kí Lanre.
Tèmídùn, what is the problem? Kí ló ń ṣẹlẹ̀ náà? Mo ti ń pe gbogbo nọ́mbà ẹ̀, kò sí ìtò lọ́mbẹ̀. Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀? Problem, problem. Níbo? Bí báwo? Oh my God. Hello, Tèmídùn, Tèmídùn.
Sir?
Àti mọ́rú yín ẹ̀ lówó ọ̀kadà tẹ́ fẹ́ san. Màá gbà kẹ́ ẹ kú, màá gbà. Ẹgbẹ́ mi kọ́ o.
Ẹ kún àjò náà. Get out of here!
Sorry, sorry.
Ah, Olúwa, Ọlọ́run ọba, Ọlọ́run, níbikíbi tí Tèmídùn bá wà, Ọlọ́run wá bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́. Gbogbo nǹkan bí ibi má jẹ́ kó ṣẹlẹ̀ sí. Ọlọ́run, Ọlọ́run, nǹkan kan ṣẹlẹ̀ sí.
Evangelist, Ẹ̀fà, Ẹ̀fà, ẹ wo bí àdúrà yẹn ti ń pọ̀ jù.
Ọlọ́run.
Now see, I can't even understand you. Wọ́n bí sí ibò rẹ̀ sí gbàdúrà àwọn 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 tòtò ìjọ wo gbọ̀ngàn gbàdúrà fúnra ẹ̀? Ìjọ wo ló gbàdúrà fúnra ẹ̀? Ẹ́ ní tí understand ló fèsì mọ́, kò tẹ́ yé mi mọ́. Ọ̀gá ẹ̀ náà yẹn náà pariwo gẹ́ẹ̀ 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 gẹ́ẹ̀. Wọ́n náà bí sọ̀rọ̀ ìwé Olúwa Olúwa. Now tell me, where is that girl?
Why are you asking me that kind of question? Àjọ wà lọ́fíìsì ni, mi ì mọ ibi tó wà. Tí bá mọ ibi tó wà, ṣé máa ṣe báyìí?
Ọwọ́ mi jẹ́ wà náà, go get out. Ọwọ́ mi ń gbàdúrà. Ẹ́ òun pariwo kan ṣoṣo sókè. Now tell me, ibo ló gbé gẹ̀rẹ́ sí?
Ibo ni mo gbé ta ni sí?
Ṣé o ráwọn aṣọ
Wo bí báyìí, má yẹ kí n bẹ́ẹ̀ jà o. Mi ò like gbogbo nǹkan tó ń sọ yìí na. What's that? What kind of accusation is that?
Bá mi ṣe kí ni? Bá mi jà.
Má bẹ́ẹ̀ jà náà.
Ọlọ́run ní jẹ́ èmi bá ìjà. Èmi á nù ẹ ni.
Nà mí, ó yá, ó yá, nà mí.
Máa pa ẹ́, wọ́n á gbòkú ẹ̀ tí lọ́wọ́ mi.
Tẹ òwe yẹn sọ gbogbo ẹ̀. Kí ni gbogbo nǹkan tó sọ?
Stupid idiot. Now tell me, sórí tí máa fi kó mi.
Tí n bá kó mi, tí n bá padà wá.
Màá sọ àwọn ọlọ́pàá pé wọ́n lè kidnap Ìbídùn.
Ṣùgbọ́n má fọ ọkọ̀ mọ́. Má fọ ọkọ̀ mọ́. Mo fọ ọkọ̀ ẹ̀. Don't touch me.
Máa jọ lójú. Ọlọ́pàá ló máa gbé.
Ẹ lọ report fún ọlọ́pàá. Èmi náà wà ní. Gba ọkọ̀ pè lọ́pàá. Máa jọ lójú yẹn lọ ṣe é sọ̀rùn. Idiot.
Wo wọ́n máa padà sáà kẹ́ company ni.
Àjẹsọ́ ó dẹ̀ fọ ọkọ̀ mi, ó fọ ọkọ̀ mi. Ṣé o lè dá mi mú ni? Ó dẹ̀ ṣe bí Van Damme. Ṣé o lè dá mi mú ni? Ṣé o lè dá mi mú tí ó máa ṣe gbogbo nǹkan tí mò ń rò? Ṣé o lè dá.
Mo ń gbọ́ ẹ, kí ló wí?
Ṣẹ́gun. Ṣẹ́gun. No, kí ló wí? Ṣẹ́gun, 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 Ṣẹ́gun.
Mo ti máa kejì ẹ̀. Àgbàyà òṣì. Tó wà lẹ́yìn sọ pé nìkan. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ọba, Ọlọ́run tó ń dáàbò bo ẹ̀dá, ibikíbi tọ́mọ ìbá wà, Ọlọ́run wá bá mi dáàbò bò, wá bá mi dáàbò bò, Ọlọ́run bá mi ṣàánú ẹ̀dá, Ọlọ́run bá mi ṣàánú ẹ̀dá, Ọlọ́run ọba o.
But ibo ni Tèmídùn lè wà?
Wá bá mi dáàbò bò ibikíbi tó bá wà.
Bàbá, bàbá, bàtà máa débẹ̀. Mo kò tí kọ́kọ́ rò pé bóyá bẹ́ẹ̀ kọ́ ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni bàbá, gbogbo ilé ayé mi ló forí kọ́ sí bíbá yẹn. Bàbá wọn ti kọ́lé síbẹ̀. Bàbá wọn ti kọ́lé síbẹ̀, kí lè fẹ́ ṣe? Ẹ gbà mí, bàbá, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ṣe kí ni wọ́n kọ́lé bẹ́ẹ̀? Wọ́n ti kọ́lé lérí ẹ̀mí ọmọ rẹ.
Lódì bàbá lọ, lódì bàbá, ẹ jọ̀ọ́.
Ọ̀dà ọ̀dà.
Bàbá, mo bẹ̀ yín ni, mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe wà. Bàbá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ìyìn kìíní tẹ́ fún mi yẹn tún fún mi ní ìdàkejì ẹ̀ náà. Gbogbo ilé yẹn tí n bá débẹ̀ báyìí tí mo lù báyìí. Kò bọ́ síta kíákíá.
Ọkàyè wọ́n gán mọ ògùn, ó mọ ògùn, ọgbọ́n náà mọ ògùn lọ́wọ́lé ẹ̀mí ọmọ rẹ̀ ọwà ọba ti wọlé òmùhun tó mú ọmọ mú bọ̀ ọwọ́ yìí wọ́n go
Mo wà bàbá ṣe bẹ́yìn ni ẹ bàbá, ilé onílé, ilé onílé, irọ́. Mo mọ̀ pé mo máa tẹ̀lé fún mi tí n bá ti débẹ̀ báyìí tí mo lù.
ojú síbẹ̀ wọlé lé ọ̀kárí òwọlé lé bo tiẹ̀ lẹ́yìn.
Bàbá, ẹ jọ̀ọ́. Mi ò wọlé bàbá, ilé kodo tí mo rẹ́ ni, ẹ má jẹ́ owó. Bàbá, ẹ má jẹ́ owó, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Wo wọ́dà jókòó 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 abiyamọ kú ọ̀rọ̀ mọ́
Kí n jókòó, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá.
pé ọkọ rẹ lérí aago nísìn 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 òkè kọ́ máa sáré bọ̀ o, iná ti jó dérí kókó.
Bàbá, mi ò yí lọ́kọ̀, mi yí lọ́kọ̀.
Èyí ṣe kí n la pé ọkọ àfẹ́sọ́nà ẹ torí ọkọ àfẹ́sọ́nà ẹ tó bá dé yìí òun ni ó ṣiṣẹ́ ta fẹ́ kó ṣe. Àfẹ́sọ́nà ẹ̀ ní ọ̀pọ̀n mi wá tá a fi tán ilé ayé tiẹ̀ rọrùn ọ bá kú mọ́
Sọ́nà ẹ̀, àfẹ́sọ́nà, wàá pa mí pẹ̀lẹ́dùn gbogbo àfẹ́sọ́nà, àfẹ́sọ́nà, àfẹ́sọ́nà máa yọjú, àfẹ́sọ́nà, àfẹ́.
ọ̀fẹ́ nǹkan kan sọ́nà àti kúkúrú àti gúngún ọ̀fẹ́ nǹkan kan sọ́nà.
Tèmi dùn, òrékelẹ́wà, ẹni ọkùnrin kù lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò bá jẹ́ aya òun, òun ò ní yàmọ̀ fóbìnrin míì. Do you see what I'm saying? Or rather, what I've been saying, telling you all the time. Téèyàn ò bá ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò, ẹ̀tẹ́ ló máa ń padà bá dé. Tí ò bá ra mọ́tò lásìkò tó yẹ kó ra mọ́tò, ayé á sọ. Téèyàn ò bá kọ́lé lásìkò ìgbà tó yẹ kó kọ́lé, ayé á wí. Aṣọ tá à ń wọ̀ sára yìí, téèyàn ò bá wọ̀ lásìkò tó yẹ kó wọ̀, ayé á ṣe ṣù tiẹ̀. Tí ò bá settle down nígbà tó yẹ kó settle down, people will talk. People will definitely talk. Òun ló délẹ̀ yìí. Ó wá sọ pé o ní ìdó ọkùnrin. We are talking about relationship here. Okay, ọkùnrin ò ló fẹ́ mú jáde ńsìn? Because ó bá ní ọkùnrin tó nífẹ̀ẹ́ tẹ́jọ́ ń fẹ́ra yín, he will do anything for you. Irú ìgbà tó yẹ kó ṣe nǹkan tó ní kó ṣe, he will do it gladly without even blinking. You see? Huh? Obìnrin lèmi ń sìn, ọkùnrin ló sọ pé ń wá. You know I love you. I like you that well. I will do it. But unfortunately, I can't help you. Èmi mọ̀ wípé ikú kíkú kan ò ní pa ẹ́. Àrùn kárùn kan ò gbọ́dọ̀ gbé ẹ dé. Èmi gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Ilẹ̀ ò ní gbé ẹ mì. Ó ti tó, it's all right, it's all right, it's all right, it's all right, it's okay. Don't worry. Don't worry, take it easy. A máa rẹ́ ni, àti láti rí ẹni tó máa bẹ́ẹ̀ ṣe ni. Lágbára Ọlọ́run, ẹni náà á yọjú tó ti gbọ́.
Mọ̀ nǹkan tó gbé ẹ wá síbí àbí?
Ṣé tó jẹ́ ọ̀jẹ̀ ọ̀jẹ̀ ẹ̀sìn ẹ̀dá ẹ̀ṣẹ̀ ń gbé bí jáde láti ẹ àbí ọ̀jẹ̀ nànà mú ní ẹ̀ tó bá ṣe fún mi òun wájú kò sílé obìnrin by this time ọlọ́pọlọ.
Oh, look at yourself. You're just a pot calling kettle black. Ṣé ilé ọkùnrin ni wọ́n wà yìí? Ṣé ilé ọkùnrin ni bí? Ibi ò ṣe ilé obìnrin. Àjọmọ̀ ni ẹni tó lè ń gbé bíbà àjọmọ̀ ni. Pé àjọmọ̀ kan tó wà bẹ́ẹ̀ ni pẹ̀lẹ́ mi.
Tèmi ló yẹ kí family ẹ. Tell me now, ṣé tèmi ní ẹgẹ́ bí
Family ẹ, ó jẹ́ ìyàwó ilé, àbójẹ́ girlfriend ẹ, àbójẹ́ ó jẹ́ blood ẹ tó máa ń ṣe fool. You see now, listen, let me tell you something. Nǹkan tí ò yé tẹ́lẹ̀ títí kò yé ẹ. Ṣé o rí tèmi tí wọ́n wò yìí? Fiancé mi ni, girlfriend mi ni, ìyàwó àfẹ́sọ́nà mi ni, ìyàwó àtọ̀run mi wá ni, tèmi àti ẹ̀ ti ń plan láti marry. Now listen, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ń consider ẹ ni pé wá mo lè consider ẹ pé okay o, kò bá ọjọ́ wedding wa kò best mi, but bó ṣe dáadáa yẹn sí no, mi ò lè bá kó best mi mọ́. Tó bá dẹ̀ wá síbẹ̀ tí mi ò pè ẹ́, wọ́n á nù ẹ́ láyé, wọ́n á gbẹ́lẹ̀ lọ́rùn.
Ẹ́ ìwọ, you're just a coward. Coward yẹn, because if you're not a coward, báwo ló ṣe máa harbour interest for the same girl tí o mọ̀ pé mo wà interested in? And look at you, every time, day in day out, ni máa ń consult ẹ lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Torí pé
Oh, now I get it. So nǹkan tó máa ń sọ fún mi pé kémi jókòó nípa ọmọ yẹn bọ̀ wá bá mi, ó kàn fẹ́ kí n jókòó sórí bench so ìwọ lè cut corners wà wá bá ọmọ yẹn lẹ́yìn àbí.
yes, torí pé ọgọ́ ni.
Èmi kan coward ni wọ́n.
Yes.
What are you guys doing here? What are you doing here?
Sir, with due respect, sir, ẹ jọ̀ọ́ sir, you need to take it easy on us because Tèmídùn ó wà ní situation tó terrible ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Our sister was just explaining to us.
Ẹ pẹ̀lẹ́ sà.
I'm sorry. Please.
Anyway, nǹkan tí nǹkan fẹ̀sùn sí ni pé problem tó wà nílẹ̀ ó ti ṣẹlẹ̀ sí Tèmídùn láti bàtọ́ ti bì. And bí àwọn ẹ̀kọ́ ṣe àwọn kankan tí wọ́n dẹ̀ ṣe. So right now, tó ti ń ready to settle down, there is a problem. Problem kan dédé spring up ni, and there is a solution tó bá lè rẹ̀ ní báwọn ṣe. And the thing is this: ẹni tó bá nífẹ̀ẹ́ Tèmídùn dọ́kàndọ́kàn, tó really nífẹ̀ẹ́, ó máa lọ bá bu omi lódò ní aago 1 òru. Ẹni náà dẹ̀ máa wà ní ìhòòhò ọmọlúàbí. The only thing tó máa wà lára ẹ̀ ni wípé ó máa sán bàǹtẹ̀ sídìí. Any of you who is ready to do it? Who amongst you is going to do that for her?
Tẹ́lẹ̀ máa ní mò ń bá ẹ sọ, ojú òun ló fẹ́ ṣe gbogbo guys guys yìí ta. Wọ́n rò pé títorí eléyìí tí mo sọ pé bóyá títorí tara tara ẹni ìgbára làbúrò èèyàn kò ń bá wọn bú Ṣàngó lẹ́rùn.
Ní sùúrù jọ. Ẹgbẹ́ síbí báyìí, ẹ ti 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 síbí báyìí. Jẹ́ kó rìn fún rẹ̀, jẹ́ kó rìn fún rẹ̀, jẹ́ kó rìn fún rẹ̀. Ó máa wọ̀, ó máa wọ̀.
Ẹgbẹ́ rẹ̀ bá mi gbé.
Olóhùn kó má wàá ṣàánú wa ni ọmọbìnrin yìí, inú tuntun bẹ̀rẹ̀ torí Ọlọ́run.
Kí ló ṣe bẹ́ẹ̀?
Láre, wò sórí ọmọbìnrin tó ń wò yìí, ẹ̀kẹta lélẹ̀ tó máa gbé wọ bíbá yìí nígbà tí mo ti débi.
Kẹta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni nǹkan tó wá ń ṣe gan?
Àdá fún ẹ, boyfriend ẹ̀ náà ní kankan ṣe náà bá náà máa ṣe ètùtù tó ń ṣe abo ẹ̀rẹ̀.
Ó bá boyfriend ẹ̀.
Ó bá gbé tutù.
Ah, Ọlọ́run ọba.
Kí n tiẹ̀.
Ah. God. Ah. Kí wọ́n á lọ bu omi lódò láago kan òru kó ba lè fi ṣètùtù fún mi.
Bọ̀dá mi, odò, aago 1 òru, ètùtù. Bọ̀dá mi, ẹ fẹ́ gbẹ́bọ fẹ́yàn kan. Bọ̀dá mi, talẹ́ fẹ́ lọ bomi fún lódò ní 1 o'clock lóru, 1 a.m. Bọ̀dá mi, mo ti mọ̀, mo mọ̀ pé problem wà. Ẹ máa dá jókòó, ẹ máa máa dá sọ̀rọ̀, ẹ máa máa kanra mọ́ mi, ẹ máa máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé ẹ kó bá wa, mọ́ mi máa gbọ́, máa lọ fẹ́jọ́ yín sùn mọ́ mi. Ṣé ti gbọ́? Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa wò mí.
Ah, Tinúkẹ́, kí ló ń ṣọmọ iná? Ah, Ọlọ́run, mo máa regret pé mo gbọ́ ọmọ yìí sílẹ̀. Tinúkẹ́, Tinúkẹ́, wá bí báyìí. Tinúkẹ́.
Dúró mẹ́, arákùnrin. Ta ló kún fún ọ tó ní tọ̀bẹ̀ òṣòro? Níbo ló ń lọ ní dàí lókùnjọ òru?
Ìyàwó àfẹ́sọ́nà mi lára ẹ̀ ò yá. Wọ́n á ní pé a nídìí omi láti fi ṣèwòsàn fún un. Kéde máa wò ó, mo nífẹ̀ẹ́ ọmọbìnrin, ẹni tó wù mí lọ́kàn mi láti fẹ́ aya mi, ẹni tó wù mí, ẹni bí ọkàn mi ni, kí n kàn bomi fún un ká lè fi ṣèwòsàn fún ni.
Nítorí obìnrin àtẹ̀yìntọ̀, ó sì á ń fẹ́ mi rẹ̀ wewu lọ́gànjọ́ òru ọmọ.
Kí n kàn débẹ̀ kí n bu omi, ó tán. Ẹ wò, tí n bá bu omi, July 1st, July 1st náà ló máa kú. Ẹ̀hẹ́, mi ì dẹ̀ fẹ́ kó kú, so ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ kí n bu omi, ó tán.
Tó bá jẹ́ July 1st ló fẹ́ kú, ṣé ẹjọ́ fẹ́ kú papọ̀ ni?
Bàbá, bàbá, kò yé yín, òun gan ò ní kú, èmi náà ò ní kú, a jọ máa ṣe ìwòsàn yìí fún ara ẹ̀ máa yá. Ẹ wo, tó bá ní máa lọlé, ó rà mí, kò yé yín ni o. Ṣé ẹ rí tó wà ń di ẹ̀ pọ̀ torí pé bíi pé mò ń ṣe díje ni, bíi competition ni. Ah, àwọn tá a nífẹ̀ẹ́ ọmọ yìí pọ̀, ṣùgbọ́n mi ni mo nífẹ̀ẹ́ jù. Ẹ jẹ́ kí n débẹ̀ kí n bu omi kó ṣe ìwòsàn fún ká rẹ̀ yá, ká dẹ̀ fẹ́ra wa ló bá tán.
Awo.
Sáfẹ́jò.
Awo.
Sáfẹ́jò.
Wo, èyí ò ṣètò tí ó gbọ́ o. Sórí oromọdìyẹ yìí ó bá òdì, ìyá rẹ̀ ló má ṣá ajá tí ó bá sọnù lọ́rọ̀ rẹ̀ kò ní gbọ́.
Ìgbọ́fèrè ọlọ́dẹ
Wòmí àwo mọ̀ pẹ̀ ní àyín kọ́mọ́ rí i pé èsìkéèsì kó bà lórí mi rẹ̀.
Kí ló tún ṣe?
Ó gbọ́.
Sáwọ́ dì bẹ́ẹ̀ kí n kàn bomi bí lásán.
Ṣẹ́gun ọmọ Àṣàkẹ́, wọ́n ní kó má lọ, òun ò fẹ́ lọ.
Wọ́n ní o má ṣe, ó ló fẹ́ ṣe.
Ohun tójú ẹ bá ti rí kò yá faramọ́. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Níbo? Marombo. Ẹ lè rí láyé. Ah. Well play. Well done. Well done. Well done. Well done. Ó ti yé mi. Ah, ẹ lè get me, ẹ lè get me. So, èmi agbébọ, wọ́n wá pè mí máa bọ̀. Lájúlé ọ̀run, yá, táì! Ẹ ní rí, ẹ ní rí. Láyé, láyé mi, orí mi kò jọ́. 65 missed calls. L L L L L L L L. Bad network, mi ò gbọ́ yín o. Tẹ́ bá ń gbọ́ mi, mi ò gbọ́ yín ẹ̀ ló. Fẹ́ ẹ wò ó sì sá, mi ò gbọ́ yín, bọ̀ tẹ́ bá ń gbọ́ mi fẹ́ ń tẹ́ tu ẹ. Mo wà lọ́nà Kaduna, mo urgent call, urgent call láti lé ẹ. Mo wà ní airport, airport, airport. Mi ò gbọ́ yín o, bad network, bad network. Ẹ pè kú ẹ, ayé rẹ̀ jà. Mo jẹ́ family yín.
Mojú yìí. Níbo? Lọ́dọ̀ bàbá. Ó dábàá. Ẹ yé mu wá dóde ní àyè. Bàbá ní sọ fún yín wípé ẹ wo kíní táwọn lọ kan. Ẹ̀yìn rẹ̀ lẹ́ẹ̀tì wo mi kì í ṣe tòsí ní àyè. Ìyẹn igi tó wà lọ́kàn lọ́kàn. Bẹ́ẹ̀ ni. Ó jìnnà. Ọ ó ti rẹ̀ yín. Abẹ́kùkù padà lé.
Awẹ́dẹ́wẹ̀rìṣà wẹ́ríwẹ́rí tí wẹ́rí ọmọ tuntun. Wọ́n ní odó yí biribiri ọ̀kadì ọ̀pọ̀lọ́ ta kìsàkìsà lẹ́rẹ̀. Ọ̀ràn rorò ojú ọlọ adíá fún ṣé tí wọ́n ń pè níwà rẹ̀ ọ̀ràn ṣé ló wọn pamọ́. Ó ní a máa mọ́ rorò, ó ní a máa mọ́ rorò, ó ní màrìwọ̀ pẹ̀ ní mọ́ rorò lọ́nà ọ̀pẹ̀, ó ní a máa yí biribiri, ó ní a máa fúruru, a máa fúruru, ó ní màrìwọ̀ pẹ̀, ó ń fúruru lọ́nà ọ̀pẹ̀, ó ní a máa yí biribiri, a máa yí biribiri, ó ní ìràwọ̀ èsì ní biribiri lọ́rùn èsì. Ìyá yìí ká ayé ni ọba wọn yí má yá yìí ká ọ̀ràn ẹgbẹ́ ayé ni ọba jẹ ìtìjú ọ̀ràn pẹ́ dà. Wọ́n ń pè ọlọ́run ọ̀jẹ́ aṣọ funfun ló fi rẹ́ni tí wọ́n pẹ́ dà ọ̀yá súrè fún.
Ibi ò ní dé báyìí o.
Àṣẹ, àṣẹ,
Ìdààmú ò ní dé báyìí. July 1st, kò sígbàkigbà tó bá ti rántí ìdùnnú ló máa rántí ẹ̀ sí.
àṣẹ, àṣẹ,
O ò ní kúkú òjijì. Ọjọ́ òbí ẹ̀ ò ní jọjọ́ ikú.
àṣẹ.
Kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ó rí o. Ní báyìí, bí a bá ríbi níbí wọlé, ọ jáde ọmọ pàdé rẹ. Gbogbo ohun tó fi walẹ̀ kótókótó, ó wàá rọ̀ sí, ó wàá wà pẹ̀lú. Ó ti yẹ káwọn èèyàn máa ṣe é nìyí. Irú eléyìí èèyàn dà sí ríta. Ọ̀gbọ́, béèyàn bá dà sí ríta, ẹlòmíràn fara kò. Á sì sọ̀kò lọ́jà yìí máa bára lé. Wọ́n máa walẹ̀ kó tó kú, ó walẹ̀ kó jìnnà kí wọ́n dà sí. Wọ́n bá ti dà á, ibi lọ ni ó ti rí ibi mọ́lẹ̀ nù. Ọ̀tún rí ibi mọ́. Orí àràn mọ́lẹ̀ ọ̀rá ràn mọ́. Kò ní wáyé kété kọ́ bọ́ sérí rẹ̀. Kò ní kú òlérí tiẹ̀ náà kọ́ padà sérí mi. Bẹ́ẹ̀ ni ó rí. Ọyọ́yá gbé. Dàbíà. Ọ̀nà jìn. Báyọ̀ owó súnmọ́ òní bá wọn débẹ̀ o. Lọ́ra o. Lọ́wọ́ wá. Ọbẹ̀ ìjábọ̀ pọ̀rọ̀ ni bí kúrò lórí eréjì ọlọ́mọdé ó dé. Akẹ́ òsì dáná. Ẹ wo gbogbo ọpẹ́, gbogbo òyìn, gbogbo ògo ẹ máa fún ọkùnrin tó jókòó yìí. Gbádébọ̀, ọkùnrin ni ọ́, túbà rẹ̀ ni. Wọ́n sọ fún ọ, ó sì tẹ́rí sí. Ọkùnrin tó bá finá fẹ́ náà tó ṣe irú ẹ̀, kódà wọ́n bá ní wọ́n kàn eléyìí má gbélébù torí obìnrin yóò tèmi yóò ṣe tẹ́wọ́ ni. Ó ti ráyè. Ṣé n sọ tọrọ fún ọ? Pẹ̀lú ọjọ́ eré mi bí mo ti wà yìí, kí n wá fi iná fẹ́ nà, kí n fira mi lẹ̀ pé kéèyàn kan má bàa kú tì mọ́. Ọ̀rẹ́ wa, ìbéèrè tí mo gbàgbé ń bi ọ. Tó bá ti àgbẹ̀bọ̀ ọ̀hún, àbò ṣeun ta ni ó ṣe tó délé tó fi kú, kí ló wí?
Mo ti gbàgbọ́ pé kò sí nǹkan tí ó máa ṣe mí ni.
Ó dúpẹ́ pé ọmọ ní ọmọ níhun tọmọ, àwọ̀ tí ẹ̀jẹ̀ wọ́ fún ọ̀pọ̀ òkú. Ń yẹ̀yẹ́, àmọ́ kò sí kú lójú rẹ̀. Oore ló ṣe kò sì ní di bímọ lọ́wọ́. Orí ọmọ rí bá ti ṣe, ọmọ àárọ̀ náà gbé gbà.
Àṣẹ.
Àti jẹ́ àti mọ̀ rẹ ò ní dìṣòro.
Ó rí July 1st, July 1st, ọjọ́ ìbànújẹ́ lọ́jọ́ fún ìyá àtọmọ yìí. Ọwọ́ àwò sànsàn ọsọjọ́ burúkú dọjọ́ ayọ̀ mọ́ wọn lọ. Bó bá ti rántí July 1st àbí tí tó bá ti ń bọ̀ láyé báyìí, àwọn nǹkan dáadáa mèremère yóò máa jáde fún ọ́n bẹ́ẹ̀.
Àmín.
Láwọn nǹkan má ní gbàgbé nǹkan ayọ̀ àti gbogbo ẹni ó ṣàṣẹ. Ọ̀rẹ́ ní tọ̀hún. Ẹbọ ti padà sí rí ẹlẹ́bọ, àṣàṣì ti padà sí rí aláṣàṣì, ẹni dé eru eru ti tọ̀ lọ. Yóò máa dùn fún ọ gbé mọ́ ni, yóò máa dùn fún ọ gbé mọ́ ni. Ìyàwó ẹ̀kọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ olóore yìí. Ń tẹ́ ẹ̀kọ́ máa kọrin olóore mi o, kì ni mo fi ṣẹ́ fún ọ o, olóore mi.
Ọ̀gá, ẹ ṣeun gan sir.
Ṣé kò sí ṣá?
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ṣe fún mi. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Mo dúpẹ́ fún yín sir.
Má dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Kò sẹ́ni tó yẹ ká dúpẹ́ fún ju bàbá tó wà lókè yìí lọ. Tó bá lèmi gan mo ṣe nǹkan tí mo ṣe yẹn máa nírọ̀ ni. Ṣáà jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ́ẹ̀ka dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé gan.
Ẹ ọ̀gá, ẹ wò, ẹ ti rí mi tán. Ẹ dẹ̀ ti mọ̀ mí tán. Àtòkọ́ àtàyè mi mo fẹ́ fi fún yín. Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà tí níyàwó.
Mo mọ nǹkan tó sọ. Ó dẹ̀ yé mi. Tèmi dùn. Mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tí mo ṣe kì í ṣe pé nítorí mo fẹ́ fẹ́ àbí bóyá ọ̀rọ̀ nǹkan míì tó yàtọ̀ sí à ń ṣiṣẹ́ sí ọ̀gá sí ọmọṣẹ́ bóyá ó wà nínú mi. Àmọ́ ní ìdí pàtàkì kan tí mo tó fi ń ṣe gbogbo àwọn nǹkan tí mo ń ṣe.
Mr. Gbadebo, Mr.
Daddy, hello sir.
Gbadebo, Mr. Gbadebo,
Mo ń gbọ́ yín sir.
Ọlọ́run nífẹ̀ẹ́ yín o, Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú yín. Ẹ̀dá iléeṣẹ́ lẹ̀, ó ń gbòòrò, ó ń gbòòrò, ó ń gbòòrò. Kì í ṣe nípa ọgbọ́n yín, kì í ṣe nípa ipá yín, kì í ṣe nípa òye yín, ṣùgbọ́n oore ọ̀fẹ́ lẹ rí gbà lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn tẹ́ wá rí oore ọ̀fẹ́ yẹn gbà tán, ẹ̀yin náà tún wá mọ iṣẹ́ yín níṣẹ́, ó wá jẹ́ kí ògo iṣẹ́ yín kó máa bú jáde. Bíbélì jẹ́ kó yé mi pé lára àwọn ènìyàn mi lènìyàn ìkà wà, ṣùgbọ́n tí yín ò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ tún wá gbà síbi iṣẹ́ yìí, Ọlọ́run tó wá fi ẹ̀mí dídára sínú wọn, ó wá jẹ́ kí ilé iṣẹ́ yín yẹn kó máa tẹ̀síwájú dáadáa. Ṣùgbọ́n nígbà tí mò ń gbàdúrà fún yín, tí mò ń gbàdúrà fún yín, Ọlọ́run fi ìran kan hàn mí nípa arábìnrin kan. Mo ti rí arábìnrin yẹn pẹ̀lú yín bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta. What was her name?
Àbí Tèmídùn?
Oh, God bless you. Tèmídùn yẹn gangan náà ni. Mr. Gbadé, tí arábìnrin yìí bá sọ pé òun fẹ́ kó nínú ilé iṣẹ́ yìí, gbogbo ohun tó bá gbà fún yín láti dá a dúró, ohunkóhun tó bá ná yín, òun ni kẹ́ ẹ ṣe fún kó má kúrò. Ẹ máa tẹ́ ẹ lọ́rùn, nítorí wípé Ọlọ́run ní ètò láti ara obìnrin yẹn láti mú ilé iṣẹ́ yìí gbèrú sí dáradára. Ẹnìkan lọ́lọ́run máa rán sí ènìyàn láti ràn èèyàn lọ́wọ́. Ẹnìkan lọ́lọ́run máa rán sí ènìyàn láti fa ènìyàn lọ́wọ́ sókè. Bí mo ti ṣe ń sọ, bí mo ti ṣe ń gbàdúrà yẹn, oore ńlá kan wà lára obìnrin yẹn tó jẹ́ pé pẹ̀lú ẹ̀mí àti ìràwọ̀ yín tó dọ́gba yẹn, ó máa mú ilé iṣẹ́ gbòòrò gan. Nítorí ìdí èyí, ẹ gbọ́dọ̀ ṣe ohun tí ó máa bí nínú. So mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má ṣe ohun tó máa bí nínú, ẹ máa ṣe ohun tó máa múnú ẹ̀dùn nígbà gbogbo, ẹ sì rí ògo Ọlọ́run.
Yàtọ̀ sí wípé wọ́n sọ bẹ́ẹ̀, ìwọ fúnra rẹ tún wá jẹ́ ọmọ tí ó jẹ́ ọmọlúàbí, ọmọ tí wọ́n kọ́ tó tún gba ẹ̀kọ́ òní ẹ̀. Tèmídùn, get well soon. Bye bye.
Ṣé o mọ̀ pé ó ní fault ṣá? Láìfẹ́ ti wà faulty. Yeah. Because o deserve láti wà nírú corporate organization báyìí. Ó yẹ kó wà ní bóyá kó máa lọ sóko, kó lọ máa kógi, kó máa tà fáwọn èèyàn tó ń dáná, tàbí bóyá kó lọ sí party, kó lọ máa bá wọn pack àwọn chairs tó fi jókòó ní party, tàbí kó máa ta recharge card. Yeah, àwọn nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn. Kò yẹ kó wà nírú ọ́fíìsì báyìí. Ṣé wàá rí gbogbo àwọn tí mo dárúkọ yìí? Kò ń ṣe pé kò sáwọn tí wọn kàwé nínú wọn àbí kò sí ti orí ẹ̀ pé nínú wọn. Àwọn tó kàwé torí wọn dẹ̀ pé ó pọ̀ nínú wọn. Bó ṣe rírò wọ̀ yìí, o ò gbọ́n rárá, orí ẹ̀ ò pé rárá. Because mi ò lè imagine pé òun péré ní ọkùnrin, ó dẹ̀ ń lé obìnrin kan títí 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 títí. At the end of the day, obìnrin yóò dé já mọ́ ẹ lọ́wọ́, ẹlòmíì ló já mọ́ lọ́wọ́. Ah, ó rí i pé ojú tí ńlá ni, ojú tí ńlá ni fún ẹ náà. Ó dẹ̀ tún wá jókòó síbí báyìí. Ẹ́ kò yẹ kó jókòó síbí báyìí náà, kò yẹ kó sí nínú ọ́fíìsì mọ́, because mi ò lè imagine kó máa ríru lady yẹn, kó máa rí kó máa kọjá wájú ẹ, kí wọn náà máa kọjá, kẹjọ máa kọjá nínú ọ́fíìsì yìí. Ẹ́ ó yẹ kó lọ bọ́ọ̀gà ni, kó sọ fún wọn pé o fẹ́ resign, o ṣiṣẹ́ bí báyìí. Yeah, advice mi fún ẹ nìyẹn, kó resign ni, because kò bí ẹ, ọ́fíìsì yóò lè bí ẹ mọ́. Ó yẹ kó resign, kó ra máa lọ lẹ́yìn ni, because mi mọ jókòó ẹ bí báyìí. Oníranù. Àsìkò ẹ jọ, ṣé orúkọ yín correct ṣá? Mr. Lanre Àsìkò. Àsìkò yín ti kọjá mẹ́rin. Wedding invite mi nìyẹn, December 18. Mo invite yín. Oh, baby. Hello, baby. Oh, I'm fine. And you? Oh, mo ṣì wà lọ́fíìsì, ṣé o fẹ́ wá gbé mi ni? Okay, dear. Alright. Mo tẹ̀ fẹ́ kó meet ọmọ boy mi kan. Yeah, ọmọ mi kan. Ó wà níbí báyìí. Alright, darling. Mama expect ẹ.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ọlọ́run ọba tó tó nígbà á wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run ọba tí ń jẹ́ ọba àṣepé yóò ṣe bó tí náà láṣepé.
Àmín, àmín, àmín.
Mo bá yín yọ̀ gan, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí lásìkò yìí, Ọlọ́run ṣe dáadáa nínú ayé yín o.
Olúwa ṣeun.
Ọlọ́run ṣe dáadáa nínú ayé yín, ṣùgbọ́n máa rọ̀ yín, ẹ má yà kúrò nínú Ọlọ́run. Ẹ sùn, ẹ má yà kúrò nínú Ọlọ́run rárá. Ẹ tẹra mọ́ sí Ọlọ́run. Ẹ túbọ̀ dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run tó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ kò ní dáwọ́ dúró nínú ayé yín.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ìyá yìí ńkọ́?
Ó wà. Ìyá ìwà.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ìyá ìwà.
Ṣé rí, mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé irú yín báyìí tàbí Ọlọ́run tọ́lọ́run ṣoore fún tó náwó lọ́wọ́ bí irú yín báyìí tí ò bá níyàwó ńlé kò responsible. Ìdí nìyẹn tí mo fi bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Mi ò lè sọ bínú tèmi náà ṣe ń dùn tó. Ẹ bá mi sọ, mo dẹ̀ gbọ́. Gbogbo ilé tẹ́ ti sọ fún mi náà kò sí tí ò yé mi. Àṣìṣe tí àwa náà dẹ̀ ti ṣe. Torí ohun tí èèyàn bá gbàgbọ́ lóòótọ́, òun ló yẹ kó dì mú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe
Tí ìyá tẹ́ béèrè, mi ò lè sọ bí inú mi ṣe ń dùn tó, pásítọ̀. Nítorí mi ò rí bí nǹkan kan, iṣẹ́ yìí náà ni ó jẹ mí lógún. Pé mo tiẹ̀ kúrò nínú ẹgbẹ́ àpọ́n yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá mú adùn ìyàwó gangan.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ìyá mi, ẹnlẹ́, ẹ̀ǹdẹ̀ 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 ẹ̀ǹdẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹnlẹ́. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ jẹ́ kí n gbàdá orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run tó pọ̀ ní padà kó wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run kó dúró tì yín.
Àmín.
Èṣù ò ní yà yín, ọ̀tá ò ní yà yín, ayé ò ní yà yín.
Àmín. Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.